Kú dédé àsìkò yìí, ẹ sì kú iṣẹ́ àtòrọ̀. Ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ ọ́ di mímọ̀ wípé àwọn yóò ṣe ayẹyẹ ọjọ́ òmìnira orílẹ̀-èdè Nàìjíríà ní gbòǹkẹ́lẹ́. Olùyà iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé kiri lórí ẹ̀rọ ayélujára. Ìwé ẹ̀sùn tí wọ́n kọ lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn láti ọwọ́ ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti dànù. Gómìnà ìpínlẹ̀ Taraba ló ti bu ọwọ́ lu sísan owó àjẹmọ́nú ètò ìlera fún gbogbo àwọn agùnbánirọ̀. Àwọn ènìyàn mẹ́ta kan lórí ti kó yọ lọ́wọ́ ikú níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó wáyé ní ìpínlẹ̀ kan. Ìròyìn ilẹ̀ òkèrè: àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Mali ni wọ́n ti sún ọjọ́ ètò ìdìbò sípò aláṣẹ lórílẹ̀‐èdè náà síwájú. Lákòótán, ìròyìn eré ìdárayá: àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NPFL ló ti sọ ọ́ di mímọ̀ pé ìdíje líìgì orílẹ̀‐èdè Nàìjíríà yóò máa gbìnàyà lópin ọ̀sẹ̀ yìí. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò àwòlọ́kọ̀ òjọ̀kan tí a bá múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi ọjọ́ Ajé òní sọ di mímọ̀ pé ìlànà gbòǹkẹ́lẹ́ ní ayẹyẹ àjọ̀dún ìsàmìsí òmìnira orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ 1 oṣù kẹwàá ọdún 2023 ni yóò máa bá dé ní gbòǹkẹ́lẹ́ láì mú ariwo dání. Ìgbésẹ̀ tó wáyé láti ẹnu akọ̀wé sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà George Akume lásìkò ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Àbújá pé àwọn kò ní fi ìwé pe àwọn adarí orílẹ̀-èdè àgbáyé kan níbàámu láti ṣe ayẹyẹ náà ní gbòǹkẹ́lẹ́, àti pé ìgbésẹ̀ náà kò ní nǹkan ṣe pẹ̀lú àìṣedédé orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, pẹ̀lú àìṣedédé wa lọ́wọ́ yìí lẹ́ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ síwájú wípé eléyìí kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àìsí ìṣọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, àti wípé ìṣọ̀kan ló ti wáyé láàrin àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ìgbàgbọ́ pé gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ló ti gbà láti fi ààyè gba ìṣọ̀kan àti ìwà ìfaraẹnijìn àti àlàáfíà lórílẹ̀‐èdè Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ló ti fẹ́ fi ẹ̀gbẹ́ wọn gànà, ṣùgbọ́n eléyìí kò ní ṣe pẹ̀lú ìsàmìsí ayẹyẹ ọjọ́ òmìnira lórílẹ̀-èdè Nàìjíríà tí yóò máa wáyé lọ́jọ́ 1 oṣù kẹwàá ọdún tí a wà yìí. Olùyà iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ló ti tako ìròyìn ẹlẹ́jẹ̀, ìwà àjẹbánu àti dídá owó àwọn ọmọ ológun sí àpò mìíràn, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà Onyema Nwachukwu ṣe ti sọ nínú àtẹ̀jáde tó wá láti ìlú Àbújá pé àwọn oníròyìn ló ń gbé ìròyìn òfegè kiri wípé àwọn kò san owó kan tí wọ́n pè ní RCA fún àwọn ọmọ ológun fún oṣù 3 ló jẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n gbé kiri lórí ẹ̀rọ ayélujára ojú òpó tí wọ́n gbé kiri, àti pé gbogbo àwọn ọmọ ológun tí wọ́n yàn sí iléeṣẹ́ Chinese tó wà ní ìpínlẹ̀ Niger ni wọ́n san owó fún ní gbogbo wọn bí wọ́n ṣe yẹ kí wọ́n máa gba owó náà, àti pé oṣù kejì ni àwọn san owó náà dà. Bákan náà, àwọn tí ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti san ìpele owó tó kàn fún gbogbo àwọn ọmọ ológun tí wọ́n yàn sí iléeṣẹ́ náà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ẹ̀sùn lẹ́yìn ètò ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Èkó ní tí àwọn ẹgbẹ́ òṣèlú PDP àti olùdíje wọn Ọlájídé Adédìran tí gbogbo ènìyàn mọ̀ sí Jandor kọ lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, ìyẹn tribunal, ló ti Dànù bí ẹni pé kò ní ẹsẹ̀ nílẹ̀, èyí tí wọ́n kọ láti tako àṣeyọrí gómìnà Babájídé Sanwó-Olú ti ẹgbẹ́ òṣèlú PDP ló ti dànù láti ọwọ́ àwọn adájọ́ ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́ta látàrí bí ẹ̀sùn náà kò ṣe lẹ́sẹ̀ nílẹ̀. Nínú ọ̀rọ̀ àwọn adájọ́ náà ló ti sọ ọ́ di mímọ̀ pé gbogbo ọ̀rọ̀ ẹ̀sùn náà ló yẹ kó ti wáyé ṣáájú ọjọ́ ètò ìdìbò sípò gómìnà ní ìpínlẹ̀ Èkó, níbi tí gómìnà Babájídé Sanwó-Olú ti ẹgbẹ́ òṣèlú APC ti jáwé olúborí pẹ̀lú ìbò tó pọ̀ láti fi ọwọ́ rọ́ Jandor sí ipò kejì láti máa ṣe ìṣèjọba rẹ̀ lọ fún ìgbà kejì ní ìpínlẹ̀ Èkó lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Taraba Agbu Kefas ló ti bu ọwọ́ lu sísan owó àjẹmọ́nú ètò ìlera 50,000 náírà fún àwọn agùnbánirọ̀ tí wọ́n bá ti yàn wọ́n sí ìpínlẹ̀ náà, gẹ́gẹ́ bí ó ti ṣe jáde nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ alábòójútó fún ọ̀rọ̀ ìfitónilétí Zainab Usman lọ́jọ́ Àìkú Sunday pé gómìnà ti fi òǹtẹ̀lù ìgbésẹ̀ náà láti jẹ́ ọ̀nà àtìlẹ́yìn fún àwọn agùnbánirọ̀ lóṣooṣù, èyí tí ìjọba ìpínlẹ̀ náà ṣe agbátẹrù rẹ̀, àti pé ìgbésẹ̀ náà ló wáyé látàrí àwọn akẹ́kọ̀ọ́ tó pọ̀ tí wọ́n padà wọlé sí ilé ẹ̀kọ́ lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ náà kéde ètò ọ̀fẹ́ alábọ́dé fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ náà. Zainab sọ ní ṣáájú, ó sọ lákòótán, sọ di mímọ̀ pé ẹ̀ka iléeṣẹ́ fún ọ̀rọ̀ ọ̀dọ́ àti ìdàgbàsókè eré ìdárayá ló kùn báyìí kí wọ́n ṣe ohun tó yẹ kí wọ́n ṣe nípa pínpín owó náà lẹ́yìn àṣẹ tí gómìnà ìpínlẹ̀ Taraba ti pa fún wọn. Àwọn ènìyàn mẹ́ta ló ti mú orí bọ́ lọ́wọ́ ikú òjijì níbi ìṣẹ̀lẹ̀ tí ọkọ̀ ẹrù kọ̀ńténà ti ṣubú lé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan ní agbègbè Ojú Ẹlẹ́gba, ìpínlẹ̀ Èkó lọ́jọ́ Àìkú Sunday àná. Adarí fún ètò ìlanilóye ojú pópó ní ìpínlẹ̀ Èkó, LASTMA, Adébáyọ̀ Taofeek ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tó pé ìṣẹ̀lẹ̀ náà ló lọ́wọ́ ọkọ̀ Toyota Corolla pẹ̀lú ìdánimọ̀ JJJ 811 FB nínú, pé aago 9 kù ìṣẹ́jú 15 alẹ́ ni àwọn rí ìpè náà gbà láti yọjú síbi ìṣẹ̀lẹ̀ náà, níbi tí àwọn ti dóòlà ẹ̀mí àwọn ọkùnrin méjì àti ọ̀dọ́bìnrin ẹyọkan èyí tí wọ́n há sí abẹ́ ọkọ̀ náà, àti pé àwọn tí wọ́n rí ìtọ́jú gbà ni wọ́n ní ibùdó tó ń rí sí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ lójú ẹsẹ̀ kí wọ́n tó gbé wọn lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú tó péye pẹ̀lú ọkọ̀ ìrànlọ́wọ́ ambulance. Ìròyìn sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ẹni tí ọ̀rọ̀ náà kàn nípa ti awakọ̀ tírọ́ọ̀kì náà àti igbákejì rẹ̀ lọ́júbà ewúro lójú ẹsẹ̀ tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Ìròyìn ilẹ̀ òkèrè. Adarí ikọ̀ ọmọ ológun junta ti orílẹ̀-èdè Mali tí wọ́n wà ní ipò aláṣẹ báyìí láti ṣe ìdádúró ètò ìdìbò sípò aláṣẹ tó fẹ́ wáyé nínú oṣù keje níbàámu láti dá ipò agbára padà fún ìṣèjọba àwarawa ní ilẹ̀ adúláwọ̀ lórílẹ̀‐èdè Mali. Ìgbésẹ̀ tó jẹyọ nínú àtẹ̀jáde èyí tó wá láti ẹnu agbẹnusọ Abdullahi Maiga nípasẹ̀ àtẹ̀jáde tí wọ́n fi léde fún àwọn oníròyìn pé ìṣòro ìmọ̀ ẹ̀rọ àti àgbékalẹ̀ ìwé òfin tuntun tó fi mọ́ àgbéyẹ̀wò ìlànà ètò ìdìbò. Bákan náà, látàrí bí iléeṣẹ́ Faransé kan ṣe ń dá sí ọ̀rọ̀ ìlànà fífi ẹnu kò sí ojú kan census, wọ́n ní ọjọ́ tuntun tí àwọn yóò mú fún ètò ìdìbò náà ni àwọn yóò máa kéde lọ́jọ́ iwájú. Bákan náà ló ti kọ̀ láti fi ààyè gba ètò ìdìbò ilé ìgbìmọ̀ aṣòfin tó yẹ kó wáyé ní ìparí ọdún 2023 ṣáájú ètò ìdìbò sí ipò aláṣẹ lọ́dún tó ń bọ̀ nínú oṣù kejì lórílẹ̀‐èdè Mali. Lákòótán, ìròyìn eré ìdárayá. Ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL fún ti sáà 2023-2024 ni yóò máa gbìnàyà lópin ọ̀sẹ̀ yìí, gẹ́gẹ́ bí ìgbìmọ̀ tó ń rí sí líìgì náà ti ṣe sọ di mímọ̀ fún gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù 20 tí wọ́n fẹ́ kópa níbi ìdíje náà. Bákan náà, wọ́n ní gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù wọ̀nyí ni wọn yóò máa tẹ́wọ́ gba owó mílíọ̀nù 20 náírà gẹ́gẹ́ bí owó àkọ́gbà.
Àjọ NPFL sọ di mímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United àti Bendel Insurance ni yóò máa tẹsẹ̀ dúró látàrí bí wọ́n ṣe fẹ́ kópa lópin ọ̀sẹ̀ nínú ìdíje CAF Confederation Cup, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Rivers United yóò ti máa wàákò kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atiole Flinted ti orílẹ̀-èdè Burkina Faso, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Bendel Insurance yóò máa lọ sí orílẹ̀-èdè Morocco láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù RS Berkane. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà ṣáájú. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé gbòǹkẹ́lẹ́ ni àwọn yóò ṣe ayẹyẹ òmìnira ti orílẹ̀-èdè Nàìjíríà. Olùyà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ló ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ wípé àwọn kò sanwó fún àwọn ọmọ ológun. Ìwé ẹ̀sùn lẹ́yìn ètò ìdìbò sípò gómìnà ìpínlẹ̀ Èkó tí àwọn ẹgbẹ́ òṣèlú PDP kọ lọ sí ilé ẹjọ́ ni wọ́n ti dànù lónìí. Gómìnà ìpínlẹ̀ Taraba ló ti bu ọwọ́ lu sísan owó ètò ìlera, owó àjẹmọ́nú fún gbogbo àwọn agùnbánirọ̀ tí wọ́n bá yàn sí ìpínlẹ̀ náà. Àwọn mẹ́ta ló ti mórí bọ́ lọ́wọ́ ikú òjijì níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tó wáyé ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn ilẹ̀ òkèrè: àwọn adarí ikọ̀ ọmọ ológun lórílẹ̀‐èdè Mali ni wọ́n ti sún ọjọ́ ètò ìdìbò sí ipò aláṣẹ tó fẹ́ wáyé lórílẹ̀‐èdè náà síwájú. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, ìgbìmọ̀ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ ọ́ di mímọ̀ wípé ìdíje líìgì orílẹ̀‐èdè Nàìjíríà yóò máa gbìnàyà lópin ọ̀sẹ̀ tí a wà yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan tí a bá múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ẹ ṣe tẹ̀ǹtẹ̀ tí gbọ́ wa. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá.